Kànràn jẹ́gbọ́n mi sọ̀rẹ́ ẹ̀ múlẹ̀, mo tún ti fẹ́ gbàgbó lọ́wọ́ onígbó.
Káàbọ̀.
Aláǹtakùn mi sọ̀rẹ́ ẹ̀ múlẹ̀, mo tún ti fẹ́ gbọ̀dàn lọ́wọ́ ọlọ́dàn.
Ó kú ọjọ́ mẹ́ta.
Olóńgì ní èmi ìjìnlẹ̀ ọ̀rọ̀ ti tàjòdè o, gbogbo èkúté ilé ẹ̀ paramọ́ o.
Gbogbo yín pátápátá la kí o.
Alukoso abojú ránhunràhun, alùbàtà ò mọ̀kànmọ̀kàn, ó gbégi lẹ́sẹ̀, ó yan kándù. Ẹ wò ó, ẹ̀fún ò lè má gbé tiwa kó má lè sáró.
Pínrínpínrín.
Èdè ò ní di àlùkò tiwa kó má lè kó sùn.
Pínrínpínrín.
Bẹ́ẹ̀ ayé ò ní ṣe lékèlékè tiwa kó má lè kẹ́fún o.
Òdodo ọ̀rọ̀ ni.
Bọ́jọ́ bá yọ akárí ayé, àlàkanlẹ̀ báyìí ní tòṣùmàrè. Ẹgbàágbèje òkùnkùn ní bẹ lóde ìsálú ayé o. Ẹyọ ọ̀mọ́lẹ̀ kan ṣoṣo ní sọkọ fún gbogbo wọn o.
Òdodo ọ̀rọ̀ ni.
Ẹ kú kalẹ̀ ní gbogbo ibi tí afẹ́fẹ́ fọ́nrán yìí bá ń fẹ́ dé o.
Ẹ kú lé o.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ kú lé.
Ẹ wò ó, gbogbo ohun tí ẹ̀dá ń gbé ṣe lóde ayé tá a wà yìí, láti inú ẹ̀mí ní ìṣàkóso ẹ̀ tí ń wá o.
Òdodo ọ̀rọ̀ ni.
Bá a bá ń sọ̀rọ̀ nípa ìgbé ayé ẹ̀dá, à ń sọ̀rọ̀ nípa ara, ọkàn àti ẹ̀mí. Àpapọ̀ mẹ́tẹ̀ẹ̀ta là ń pè ní ẹ̀dá lóde ayé o.
Ó káre láì, ó ṣe rí gẹ́lẹ́nu.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
Kí wá ní ara, kí lọ́kàn, kí sì ní ẹ̀mí? Ọ̀nà wo ni mẹ́tẹ̀ẹ̀ta ń gbà láti ṣiṣẹ́? Kí ni ara, ọkàn àti ẹ̀mí ní í ṣe pẹ̀lú ìgbésí ayé ènìyàn lóde ayé? Kí sì ni mẹ́tẹ̀ẹ̀ta ní í ṣe pẹ̀lú àlá tí ènìyàn ńlá gan?
Ẹ mú bẹ́rù àtìwé o.
Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ farabalẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́ wa o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ̀.
Ó káre láì.
Ó yá, ẹ̀ tún wá nǹkan fìdílé láti gbọ́ tuntun àjá àbálẹ̀ fún tọ̀tẹ̀ yìí.
Ẹ mú bẹ́rù kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa gbé mu.
Ẹ wò ó, ara àti ọkàn ló parapọ̀ tá à ń pè ní ènìyàn. Bí ọkàn bá kúrò lágọ̀ọ́ ara, a ò lè pe ènìyàn ní ènìyàn mọ́. Onítọ̀hún ti dòkú o.
Ó ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń fọ́lù ẹ.
Ara ò lè dá ṣiṣẹ́ láìsí ọkàn. Bẹ́ẹ̀ ọkàn náà ò lè dá wà láìsí ara. Méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Òdodo ọ̀rọ̀ ni. Ẹ máa dé o.
Ẹ wò ó, kìíní kan ń bẹ tá à ń pè ní ibùgbé tàbí agbègbè láàrin àwọn ìṣẹ̀dá Olódùmarè.
Ibùgbé àti agbègbè.
Àwọn òyìnbó a máa pè ní realm. Ibùgbé ayé ń bẹ, ibùgbé ẹ̀mí wà, bẹ́ẹ̀ ni ibùgbé tọ̀run náà ò gbẹ́yìn. Ẹ wò ó, ibùgbé ayé lòyìnbó ń pè ní terrestrial realm.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Heavenly realm ní ibùgbé ọ̀run.
Ó káre láì.
Nígbà tí ibùgbé ẹ̀mí ń jẹ́ spiritual realm ní tiẹ̀.
Àlọ́pọ̀lọ́ rẹ ò ní jọ́bà sẹ́.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó tẹ̀lé ọ.
Mo sọ nínú fọ́nrán kan láìpẹ́ yìí wípé ọ̀run kọ́ ni Olódùmarè ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ọ́fíìsì ni ọ̀run jẹ́ fún Olódùmarè. Ibẹ̀ ló sì ti ń dára gbogbo tó ń dá nínú ayé o.
Ẹ máa dé o, sẹ́ ń dé.
Olódùmarè ló dá ọ̀run fún ara ẹ̀ láti máa lò. Ó dá ayé fún àwa ènìyàn, ó sì dá ibùgbé ẹ̀mí fún gbogbo ohun tó jẹ́ ti ẹ̀mí.
Ó káre láì, ó káre láì.
Ìgbà tó Lódùmarè ṣẹ̀dá ilé ayé tán, ìṣàkóso ẹ̀ inú ibùgbé ẹ̀mí ló wà. Ó sì kó kọ́kọ́rọ́ ẹ̀ lé àwọn kan lọ́wọ́ láti máa ṣàkóso ẹ̀.
Òdodo ọ̀rọ̀ ni.
Ẹ̀yin tó nílé ayé mojúbà o.
Àṣebá o.
Ẹ̀yin lẹ ní kí n mọ̀ wí, ẹ ti ní kò ní hun mí o.
Kò sì ní hun ọ́ láṣẹ Èdùmàrè.
Ẹ wò ó, ibùgbé ayé ni ara wà fún. Ọkàn nìkan ló láǹfààní àti wọ bùgbé ẹ̀mí o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
Ọkàn ló ń jẹ́ kí ìwàláyé àti ìwàláàyè ara nínú ibùgbé ayé ó ṣeé ṣe. Ó túmọ̀ sí wípé wíwà láyé ènìyàn, ọkàn ló ń ṣe àtìlẹ́yìn fún ara. Ibùgbé ayé nìkan ni ara wà fún, ṣùgbọ́n ọkàn nìkan ló láǹfààní àti wọnú ibùgbé ẹ̀mí o. Káwí fẹ́ni tí ò bá mọ̀.
Ṣé ń dé? Ẹ máa kọ kínní ilé o.
Ẹ wò ó, bí ènìyàn bá sùn, ìgbàkúùgbà tí ìbá jẹ́, ara nìkan ló sùn. Ọkàn ènìyàn kò sùn ní tiẹ̀. Ìdí nìyí táwọn bàbá wa fi máa ń sọ wípé bí ẹ̀dá bá ti sùn, ẹ̀dá ti kúrò ní alààyè, ó sì ti dòkú o. Ìdí ni wípé ọkàn ó kúrò nínú ara, ọkàn ó fi ibùgbé ayé sílẹ̀, ó dinú ibùgbé ẹ̀mí. Ẹ wò ó, ibùgbé ẹ̀mí tí olóyìnbó ń pè ní spiritual realm yìí, ibẹ̀ lohun gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ayé ti ń ṣẹlẹ̀.
Kò sí irọ́ kankan bẹ́ẹ̀.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo fọ́lù ẹ.
Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ibùgbé ẹ̀mí o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ó sùn, yóò sì tún máa rí ara ẹ̀ láwọn ibì kan. Ọ̀pọ̀ á rí ara ẹ̀ wípé òun rìnrìn àjò. Ẹ wò ó, eléyìí là ń pè ní àlá.
Bẹ́ẹ̀ ni, àlá ni.
Bí ènìyàn bá sùn tó tún wá rí ara ẹ̀ láwọn ibì kan, bírú ẹni bẹ́ẹ̀ bá tají, á ní òun làlá ni.
Àlá ló là, àlá ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
Àti sọ́lá ìmọye ìgbà wípé àlá jẹ́ ọ̀nà kan gbòógì tí Olódùmarè ń gbà ń bá ènìyàn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹlòmíràn á lálàá wípé òun ń bá obìnrin lò pọ̀.
Ó ó.
Ọkùnrin á máa bá obìnrin mìíràn lò pọ̀ lójú oorun.
Ó kọ́ mọ̀ dáadáa.
Ẹlòmíràn á bára ẹ̀ nílé tó ti gbé rí. Ilé ìwé tí ẹlòmíràn lọ nígbà tó wà lọ́mọdé ni ó ti rí ara ẹ̀. Obìnrin mìíràn ò lóyún àárọ̀ dálẹ́ rí, ṣùgbọ́n tó bá sùn yóò rí ara ẹ̀ wípé òun fún ọmọ lọ́yàn lójú oorun.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wò ó, gbogbo ohun tá a kà kalẹ̀ yìí, ibùgbé ẹ̀mí ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì túmọ̀ sí wípé ọkàn irú ẹni bẹ́ẹ̀ ò lágbára láti borí ohun tó ń bá pàdé lójú ọ̀nà ibùgbé ẹ̀mí ni o.
Ẹ máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo fọ́lù ẹ.
Àti jẹun ẹlòmíràn lóde ayé ìnira ni. Ṣùgbọ́n tó bá sùn yóò rí ara ẹ̀ wípé òun wà nípò ọlá tóun ń jẹ àjẹyó àti àjẹsẹ́kù. Ọkàn ẹlòmíràn jáde kúrò lára ẹ̀ nígbà tó sùn. Ó gba ibùgbé ẹ̀mí lọ láti lọ dọdẹ ire fún ara láti lò nínú ibùgbé ayé. Ṣùgbọ́n nígbà tó ń padà bọ̀ láti ibùgbé ẹ̀mí, ohun tó bá pàdé ju agbára ẹ̀ lọ.
Ọjàgbára ẹ lọ.
Nǹkan ọ̀hún sì borí ẹ̀, kò sì láǹfààní àti padà wọnú ara mọ́. Fún ìdí èyí, ara náà ó dòkú. Wọ́n á wá ní onítọ̀hún tójú oorun dójú ikú ni.
Kábíyèsí Olódùmarè.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ọkàn rí gbà nínú ibùgbé ẹ̀mí, ohun tí yóò ṣe ara láǹfààní níbùgbé ayé ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn ẹ̀mí kan ló dá lọ́nà bó ṣe ń padà bọ̀. Wọ́n fìjàmbá sọkàn ọ̀hún. Ìgbà tó padà débùgbé ayé kò rántí kankan mọ́.
Kò rántí kankan mọ́.
Èyí gan ló fà á tí ẹlòmíràn ó mọ̀ dájú wípé òun rí nǹkan kan lójú àlá, ṣùgbọ́n bó bá jí tán kò ní rántí ẹ̀.
Kò ní rántí mọ́, wọ́n ti kó kúrò lọ́kàn.
Ẹ wo ọkàn irú àwọn wọ̀nyí nílò ààbò ẹ̀mí láti lè máa rin àrìnyè nínú ibùgbé ẹ̀mí ni o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Gbogbo etí tó ń gbọ́ àtójú tó ń wo fọ́nrán yìí, kẹ́ ẹ tó sùn lálẹ́, ẹ gbìyànjú láti bá Olódùmarè sọ̀rọ̀ nínú àdúrà.
Ṣé ń gbọ́?
Wípé bí ọkàn wa ó ṣe máa fi àgọ́ ara wa sílẹ̀ láti nájà lọ sínú ibùgbé ẹ̀mí, ọjà ire ni kí ọkàn wa ó rà.
Àṣẹ o.
Ó má sì ṣe pàdé àbọ̀dè lójú ọ̀nà àti padà wá sí ibùgbé ayé o.
Àṣẹ wà, àṣẹ gùn.
Ọkàn àti ara la fi ń gbénú ayé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí ni iṣẹ́ tí ọkàn ń ṣe ní ibùgbé ẹ̀mí láti jẹ́ kí ìwásáyé ènìyàn ó ní ìtumọ̀ lóde ayé o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ mo wí eléyìí, mo tún dánu dúró náà o.
Ọ̀kàrẹ̀ láì.
Kí là ń pè ní ẹgbẹ́? Ta ni ọmọ ẹlẹ́gbẹ́? Báwo la ṣe ń dá ọmọ ẹlẹ́gbẹ́ mọ̀? Oríṣi ẹgbẹ́ mélòó ló wà gan-an? Ẹ pàdé wa nínú fọ́nrán tá a pe àkọlé ẹ̀ ní àṣírí ìjìnlẹ̀ nípa ẹlẹ́gbẹ́ ọmọ. Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀.
À ń pò pọ̀ lọ́wọ́, ẹ kú ojú lọ́nà.
Ìbà fún Olódùmarè ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífìí àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀ láì.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà. Ẹ máa yọ̀ mú.
Ẹ máa yọ̀ mú o tó. Ó tún dìgbà kan náà, ẹ pàdé wa nù fọ́nrán mìíràn o. Ire o.